LF Yorùbá TV.
Àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí ń fẹ̀mí wọn wéwu láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá wọn. K'Ẹlẹ́dùmarè kó máa wà pẹ̀lú wọn láàyè yòówù kún kálukú wọn ká lè wà. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé wọn. Àmọ́ ṣáájú àsìkò náà, kókó oníròyìn lákọ̀ọ́kọ́ gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ẹ wá wo bí ìbọn ṣe ń dún lákọlákọ láàrin àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara àti ikọ̀ fìjìláńtẹ́ gbà tí wọ́n dojú ìjà kọ àwọn ajínigbé, wọ́n sì ṣe bẹ́ẹ̀ fojú wọn hàn èèmọ̀. Ṣùgbọ́n ìkọlù yìí ń wọnú ara wọn ni ò ní ìpínlẹ̀ Niger. Kò dín ní ikọ̀ fìjìláńtẹ́ 16 táwọn agbébọn ti ṣekú pa báyìí nígbà tá sì jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ agbébọn kan pẹ̀lú ọ̀pọ̀ ohun ìjà olóró tán bá lákàtà rẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Kò sẹ́ni tó lè dá mi lẹ́bi bí mo bá ṣetán láti jáde dupò gómìnà ní ìpínlẹ̀ Èkó lọ́dún 2027, Jandor ló ṣe àlàyé eléyìí, ó lóun sì ti ṣetán láti jáde dupò náà. Ǹjẹ́ Donald Trump kò ní yọjú sí orílẹ̀-èdè Nàìjíríà báyìí? Odidi ọ̀gá àgbà ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí làwọn agbébọn ti jí gbé wọgbó lọ ò lẹ́yìn ìkọlù ńlá tó wáyé ní ìpínlẹ̀ Borno. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Zamfara níbi táwọn agbébọn ti jí ọ̀pọ̀ ènìyàn gbé tá tó ṣe bẹ́ẹ̀ sọná sí ọkọ̀ epo bẹntiró. Lágbọn òṣèlú náà ní ìfiṣẹ́nu mi ní dédé síbi pẹ̀lú bí rògbòdìyàn inú ẹgbẹ́ òṣèlú PDP bó ṣe ń ṣe bẹ́ẹ̀ fojoojúmọ́ wáyé, síbẹ̀síbẹ̀ wọ́n tún padà ṣe ìpàdé àpapọ̀ wọn lónìí ní ìlú Ìbàdàn. Ǹjẹ́ a kú dédé àsìkò yìí níbi yòówù tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn pé ká máa mú wá sójúmọ́ máa wòrán fẹ̀yìntẹ́jú olólùfẹ́ wa. A kì í pẹ́ kú àdúró tí Èdùmàrè yóò máa wà pẹ̀lú oníkùlùkù wa. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè yìí náà tún rèé kókó lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ní ìròyìn ló kù tájọ máa pẹ̀kẹ́lù. Ẹ wá wo bí ìbọn ṣe ń dún lákọlákọ láàrin àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara àti àwọn ajínigbé, wọ́n sì ti fojú àwọn ajínigbé rí màpó ní ìpínlẹ̀ ọ̀hún. Pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara àti ikọ̀ fìjìláńtẹ́, wọ́n mọ̀ ti ṣe bẹ́ẹ̀ jẹ́rìí àwọn oníṣẹ́ láabi ajínigbé ní ìpínlẹ̀ Kwara lásìkò tá dojú ìjà kọ wọ́n ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe ń kàn wá lọ́wọ́ ní abúlé tó ń pè ní Adékànbí ní ìjọba ìbílẹ̀ Mòró ní ìpínlẹ̀ Kwara, ibẹ̀ ní ìkọlù náà ló ti wáyé. Pẹ̀lú bá ṣe náà rẹ̀ pé àwọn ajínigbé ọ̀hún náà ti kóra wọn jọ lé ní léjì tí wọ́n sì fẹ́ lọ ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè tó pè ní Adékànbí yìí ní ìpínlẹ̀ Kwara, nínú tí wọ́n ní àwọn ọlọ́pàá àti ikọ̀ fìjìláńtẹ́ wọ́n jọ ṣiṣẹ́ papọ̀, wọ́n sì dojú ìjà kọ àwọn ènìyàn ọ̀hún níbi tá ti rọ̀jò ìbọn náà léra wọn lórí bí ìgbà tẹ́lẹ̀rẹ́ fújì tó ń dàlùjó bolẹ̀ fáwọn olólùfẹ́ rẹ̀. Níṣẹ́ ni wọ́n ṣekú pa ọ̀kan lára àwọn ajínigbé ọ̀hún nígbà tí àwọn tó kù lára àwọn ajínigbé náà tó sì ná pápá bora pẹ̀lú ọgbẹ́ ọta àbọn lára wọn. Nígbà tí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, eyín Èjìrẹ́ Adétóhùn, tó fìdí ìròyìn náà múlẹ̀, ó jẹ́ kó yé ni wípé lọ́jọ́ 13 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí, òun náà ní ìkọlù kọgbọ́ ọ̀hún tó wáyé. Bẹ́ẹ̀ náà sì ní àwọn tó ti padà lọ sí inú abúlé náà o láti lè rí dájú pé ètò ààbò tó péye ó sì wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn náà, torí pé ó ṣeé ṣe káwọn oníṣẹ́ láabi ọ̀hún kan tún padà wá láti ṣọṣẹ́. Ṣùgbọ́n ìkọlù yìí wọnú ara wọn ni ò ní ìpínlẹ̀ Niger. Kò dín ní ikọ̀ fìjìláńtẹ́ 16 táwọn agbébọn ti ṣekú pa báyìí, wọ́n sì ti jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wáyé láàrin ọjọ́ kan síra wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé àkọ́kọ́ ló wáyé ní inú oṣù kọkànlá ní nǹkan bíi ọjọ́ kẹsàn-án inú oṣù tá a wọ̀ yìí, níbi tá ti ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún ó ní wọ́n wọnú ìlú náà tó sì ṣe bẹ́ẹ̀ yìnbọn ní kólekóle, níbi tá ti ní ènìyàn tí kò dín ní 22 ó ní wọ́n jí gbé nínú ìlú tí wọ́n pe orúkọ rẹ̀ ní Dutsen Magaji ní ìpínlẹ̀ Niger ọ̀hún. Nígbà tí àlàyé sì ń tẹ̀síwájú, wọn ní lásìkò tán sọ sí ọ̀hún, ó ní kọ́ fìjìláńtẹ́ nágbárùkù ti àwọn ènìyàn náà láti dóòlà ẹ̀mí wọn, ṣùgbọ́n wọ́n ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n ti dẹ páńpẹ́ sílẹ̀ fún àwọn ikọ̀ fìjìláńtẹ́ ilẹ̀ yìí, níbi tó sì ti ṣekú pa mẹ́ta lára àwọn ènìyàn náà. Nígbà tí yóò fi wá di ọjọ́ 13 inú oṣù tá a tún wà yìí, ó ní wọ́n tún padà lọ sí ìlú tó pè ní Magama lásìkò táwọn mùsùlùmí tá ń kírun lọ́wọ́. Wọ́n ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ Rọgbà yìí mọ́sálásí táwọn mùsùlùmí tá ti ń kírun yìí, wọ́n sì jí ènìyàn tí kò dín ní 20, wọ́n jí wọn gbé. Bẹ́ẹ̀ làwọn ikọ̀ fìjìláńtẹ́ wọ́n tún gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà, àmọ́ ọ̀rọ̀ bẹ́yìn yọ níbi tá ti ṣekú pa ikọ̀ fìjìláńtẹ́ 13 ọ̀tọ̀ọ̀tọ̀, tọ́pọ̀lọpọ̀ sì fi ara pa nínú ìtànà ń bẹ ní ilé ìwòsàn báyìí. Gbogbo ìṣẹ̀lẹ̀ méjèèjì ló wáyé ní ìjọba ìbílẹ̀ Mashegu tí ń ṣe ìpínlẹ̀ Niger. Lásìkò tá a fi kórè yìí jọ níṣẹ́ nínú kálukú wọ́n ti ń sàsálà fún ẹ̀mí wọn pẹ̀lú bá ṣe gbé àgádágodo láti ilé wọn pa lásìkò fókè rajà fún ètò ààbò tó péye. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ agbébọn kan pẹ̀lú ọ̀pọ̀ ohun ìjà olóró tán bá lákàtà rẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Afurasí agbébọn jápa kan tó pe orúkọ rẹ̀ ní Ìṣáyà Musa ó ní ọwọ́ ti tẹ̀ ní agbègbè tó pè ní Jẹ́bù Bàṣá ní ìjọba ìbílẹ̀ Bàṣá ní ìpínlẹ̀ Plateau. Ìṣẹ̀lẹ̀ ń wáyé ní ọjọ́ 14 tí í ṣe àná òde yìí inú oṣù kọkànlá, lásìkò tí ọkọ̀ rẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ tó ń gbé jápa ní agbègbè tí wọ́n pè ní ti checkpoint àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí. Àsìkò náà ń dá ọkọ̀ tó ń lọ àti tó ń bọ̀ wò, tó sì yẹ̀wò fínífíní dáadáa níbi tí wọ́n ti tú ẹrù arákùnrin Musa yìí, ẹ̀tàn bá àkàkà ìmọye ìbọn nínú ẹrù rẹ̀. Nínú ìtẹ́ ń wò lójú mọ̀máwòrán yìí, ó ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé àwọn agbésùmọ̀mí ikọ̀ agbébọn ó ní òun ṣe bẹ́ẹ̀ lọ́ọ̀rẹ́ kó àwọn ìbọn ọ̀hún fún láti fi ṣọṣẹ́ láwọn apá ibì kan ní ìpínlẹ̀ Plateau. Àtòun àtòǹtábálákàtà rẹ̀ gbogbo wọn ti di wọ̀ lákàtà wọn ọmọ ogun lẹ̀ yìí. Lágbọn òṣèlú, mo ṣetán láti jáde dupò gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027, kò sì sẹ́ni tó lè bú mi àbí tó lè bá mi wí, Jandor ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ olùdíje sí ipò gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2023, Abdulazeez Ọlájídé Jandor, wọn ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí níbi ìpàdé kan níbi tó ti ṣe ní àlàyé wípé ó ń fi èrò ọkàn wọn síta gbangba wípé nínú ètò ìdìbò ọdún 2027 sí ipò gómìnà ìpínlẹ̀ Èkó, ó dájú wípé òun yóò tún jáde dupò gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ẹ̀tọ́ fún òun láti ṣe. Ó ní kò sì sí ẹnikẹ́ni tó lè kàbùkù òun àbí tó lè yọ sùn tètè sóhun pé òun ṣe lè jáde dupò gómìnà ní ìpínlẹ̀ Èkó. Ó ní tó wà bẹ́ẹ̀ ni wípé tó o bá ṣe àwárí ara rẹ, ẹnikẹ́ni ò lè rí ọ, àti pọ́rọ̀ tó wà nílẹ̀ yìí dandan ni ẹ̀tọ́ oníkálukú wà ní wọ́n sì máa jáde láti dupò gómìnà ìpínlẹ̀ Èkó. Òun fi sọ́wọ́ Ọlọ́run àtàwọn àgbààgbà láti inú ẹgbẹ́ òṣèlú tó bá ti fẹ́ jáde. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n dá ẹ̀kúnrẹ́rẹ́ fọ́nrán rẹ̀ lọ́wọ́ ètí wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ gbé wọlé báyìí.
Statistics say more than Okay, sorry, sir. The last question for you. Coming back to the party, how sure or how confident that you are going to get the ticket 2027?
If you're talking about confidence, of course you know Jandor, right? I am who I am. I'm somebody you've known for a very long time. The same confidence that will make me come out to say, yes, I'm running. We are still waiting for somebody else to say, except we are hearing rumor that people want to run. If you don't believe in yourself, nobody will believe in you. And that's one thing you should know, right? I've expressed my can-do ability over and over again about that. So the rest is with God, leadership of the party to decide who. But one thing I've said clearly is to let everybody know that, look, whoever the party put forward, we are going to work for as you know, as a party. So don't worry, don't get it twisted. I am out.
Ẹ káàbọ̀ padà, ọwọ́ iwájú náà nìròyìn wa ló ń tẹ̀ sí báyìí. Ǹjẹ́ Donald Trump kò ní yọjú sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tá a bá dé yìí? Odidi ọ̀gá àgbà ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí làwọn agbébọn mà tó ti ṣe bẹ́ẹ̀ jí gbé wọnú igbó lọ nínú ìkọlù tuntun tó wáyé ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ìkànnì Sahara Reporter, ibẹ̀ náà ti ṣe ní àlẹ́ wípé àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram ó ní wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí nínú ètò sì ní ọ̀gá àgbà ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí kan ètò pè ní Brigadier General ó wà lára àwọn ènìyàn ọ̀hún tó sì ṣáájú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lásìkò tí wọ́n ṣe ìrìn àjò náà ní ọjọ́ 14 oṣù kọkànlá ọdún tá a wà yìí, nígbà tí wọ́n ṣe àlàyé wípé níṣe ní ikọ̀ àwọn agbésùmọ̀mí Boko Haram náà ya bo ọkọ̀ àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n sì dábọ̀ bolẹ̀ níbi tá ti ní ọ̀gọ̀rọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ó ní wọ́n ṣekú pa pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò míì tọjọ́ kọ́wọ́rìn nígbà tó sì ní tó jẹ́ olórí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ṣáájú àwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Borno, wọ́n ti palẹ̀ rẹ̀ mọ́ wọ inú igbó sá lọ báyìí. Ǹjẹ́ bí ìròyìn bá wá jẹ́ òótọ́ tó sì rí bí wọ́n ṣe ṣe ní àlàyé yìí, dandan ni fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà láti wá Ojútùú sí ìkọlù àwọn agbésùmọ̀mí tí ń ṣẹlẹ̀ ní gbogbogbà pẹ̀lú bá ṣe ń ṣe ìkọlù sáwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, kí wá ní àwọn ènìyàn lásán ní orílẹ̀-èdè Nàìjíríà lajá mọ́ lọ́dọ̀ àwọn oníṣẹ́ láabi agbébọn náà. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Zamfara, níbi táwọn agbébọn ti jí ọ̀pọ̀ ènìyàn gbé tán tó ṣe bẹ́ẹ̀ sọ́nà sí ọkọ̀ epo bẹntiró. Agbègbè tó pè ní Bunkasawu ní ìjọba ìbílẹ̀ Bukoyomo tí ń ṣe ìpínlẹ̀ Zamfara ní ìkọlù eléyìí tó ti wáyé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní àwọn agbébọn ó ní wọ́n fi òru dúdú wọlé lọ́jọ́ 13 sí ọjọ́ 14 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí, tá sì wọnú ilé àwọn ènìyàn tán ba ilé, ba ọ̀nà àti dúkìá àwọn ènìyàn náà tán bá jẹ́. Àkàkàmọ́yé ènìyàn ó ní wọ́n tún ní wọ́n ṣe ìkọlù sí ní agbègbè Bukasawu yìí nígbà tí wọ́n sì ń darí lọ padà lẹ́yìn tán ṣiṣẹ́ láabi ọwọ́ wọn tán. Ó ní wọ́n tún mórílé abúlé tán pè ní Kumbu níbi tán ti ní ọkọ̀ epo bẹntiró tán bá ní ojú òpópónà Anka sí Gurusu. Ó ní wọ́n sọ iná sí tí ọkọ̀ epo náà tó sì sọ jíjó tó sọ di orin ètò ń kọ ní yáyáyá. Níṣẹ́ ni àwọn olùgbé ìpínlẹ̀ Zamfara láti wà nínú inú fu àyàfu báyìí, tá sì ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ wọn àti torílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má má wò wá ràn, ẹ dìde ṣùgbà wá, torí pé ìkọlù àwọn oníṣẹ́ láabi yìí ó ti di gbogbo ìgbà àti lemọ́lemọ́ tẹ́mi àwọn kò sì sí nínú ìfàyàbalẹ̀ lásìkò yìí mọ́. Ẹ̀já wa máa fẹ́ lè ṣe ẹnu wa ní dédé síbi ká máa fi ṣe adé orí ọ̀kín fún ti àsìkò yìí pẹ̀lú bí rògbòdìyàn inú ẹgbẹ́ òṣèlú PDP bó ṣe ń fi ojoojúmọ́ lè sí síbẹ̀síbẹ̀ wọ́n tún ti padà ṣe ìpàdé àpapọ̀ wọn lónìí nílùú Ìbàdàn. Lẹ́ni tí ń ṣe ọjọ́ 15 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí, ó ní àwọn ẹgbẹ́ òṣèlú PDP jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ìpàdé àpapọ̀ wọn èyí tó ń pè ní convention tó wáyé ní ìlú Ìbàdàn tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tó ti já sí wípé àwọn apá kan nínú ẹgbẹ́ òṣèlú PDP wọ́n kọ̀ láti ṣe ìpàdé àpapọ̀ ọ̀hún, èyí tí wọ́n tún ní ilé ẹjọ́ kọ̀ fún wọn láti tẹ̀síwájú nínú ìpàdé àpapọ̀ náà, ṣùgbọ́n táwọn aṣáájú nínú ẹgbẹ́ òṣèlú PDP tán ní dandan ni fáwọn, àwọn yóò ṣe àtúnṣe ibi tọ́rọ̀ bá kù sí, àwọn sì gbọ́dọ̀ ṣe ìpàdé àpapọ̀ yìí tó ń ti bó ṣe lè wù kí rògbòdìyàn kó máa ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún tó. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa fi fọ́nà wọlé èyí tá a fi mọ kíra wa wípé ó dàbọ̀ fún ti àsìkò yìí wípé òní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ẹ̀yin tí ẹ bá wa jẹ́ ìfẹ́lẹ́ ní o, ẹ kú àìbínú títí dìgbà tá a tún jọ máa pàdé. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó tún mú wa sójú mọ́ màwòrán yín. Ire, ayọ̀ àti ìdùnnú láàfijọ́ máa pàdé ara wa ní pẹ̀kí tó ń ti pẹ̀kí. Ó dàbọ̀ fún ti àsìkò yìí.
Let me tell you something. Nobody can fault you for having an ambition. Nobody. Because our leader, the president of Nigeria today, nobody gave him a chance. He came out to say, "Òun ló kàn." So, for expressing your 2027 ambition in Jandor, you have not done anything wrong. If you don't believe in yourself, nobody will believe in you. October 1st this year was when I came out to say I will be running again for the office of Governor of Lagos State in 2027. And don't forget, I did say, and I want to reiterate, and I'm telling all of you today before I go into the assignment you want to do. Yes, we have expressed our aspiration within the Party. But we are saying that whoever the party chooses at the end of the day, all of us will stay and work for the party, irrespective of who. Even though we know it's going to be us, isn't it? Yeah.
ALF Yorùbá TV.